Yes, sir. Ṣáájú wa, sir. Yes, sir. Daddy, ẹ̀jọ̀, mo fẹ́ rí yín, sir. Yes, sir. Ó tí ò ṣe. Mo wá lọ ṣe, mo lọ ṣe oògùn owó, sir. Ṣé wàá rí oògùn owó tí mo ṣe yẹn? Wọ́n á ní kí n máa béèrè ìlú àwọn oṣù pé bàbá kan wà bẹ́ẹ̀ tó ń jẹ́ Zẹ̀ àti Kògbágídí. Pé
Ìlú àwọn oṣù.
Ẹ mo ní tí ìbá dẹ̀ rí wọn sà, pé mo lè kú sà. Ẹ jọ̀ọ́, ibo ló ń jẹ́ lọ àwọn ọ̀rẹ́ mi ló tì mí sí, mi ò fẹ́ ṣoògùn owó sà.
Ìlú àwọn oṣù ní rọ́bà béèrè lọ́dọ̀ ṣàdíyẹ mi ò mọ àjòjì lèmi jẹ́.
Ah, èmi bá mi sà. Mo ti lọ káàkiri wọ́n, daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀ mọ nǹkan kan pa ẹ.
Wọ́n ní, ah, èmi bá mi.
Ìlú àwọn oṣù.
Ẹ wọ́n nílùú àwọn oṣù, wọ́n ní bàbá kan bẹ̀bẹ̀ kò gbá gidi ni. Ìgbé zẹ̀, ìgbé tí máa sọ pé zẹ̀ kí wọ́n máa ti understand. Bàbá, ah, daddy, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n kú báyìí, Ọlọ́run, ẹ jọ̀ọ́ daddy, ẹ ṣe ní mọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa mọ̀ daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò mọ nǹkan Bóun ni mo ṣe fẹ́ mọ̀ ẹ́, ṣé mo mọ nǹkan tẹ́ jọ fà débẹ̀ ní ìmọ̀?
Daddy máa mọ̀ nǹkan tó wà lóhùn, daddy máa mọ̀ nǹkan, ẹ má jẹ́ kú báyìí, ẹ máa níwò mí lọ́mọkùnrin báyìí, má jẹ́ kí n kú. Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò mọ nǹkan.
Mo mọ̀ yín, mo ṣe mistake ṣáájú owó ni. Ah, wọ́n láwọn ọmọ ibẹ̀ bọ̀dá kẹ̀kẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìlú àwọn oṣù, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kú báyìí, dákun torí Ọlọ́run.
Ẹ béèrè lọ́dọ̀ sẹ́yìn. Ọmọ níbí.
Ó ní daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò mọ nǹkan kan. Ẹ béèrè.
Irọ́ ni daddy, daddy wọ́n ní ẹ̀sìn ní mọ́tò àwọn oṣù. Ẹ kú wọ́n ní jàre à, ẹ kú wọ́n ní jàre à. Ẹ kú wọ́n ní jàre daddy, ẹ̀sìn ní mọ́tò àwọn oṣù. Ẹ kú wọ́n máa kú síbi ni.
Tá a bá kú kò ní dá fún ọ.
Jésù!
Tá a bá kú kò ní dá fún ọ.
Fúnkẹ́!
Wọ́n pa mí ní láti ṣe pa mí ní báwo ni.
Èwo ni tèmi, èwo ni tèmi ní ìsìn? Ọlọ́run béèrè ìmọ̀ bí tó ń béèrè.
Ah, ayé mi, ayé mi, ayé mi. Ayé mi.
Mo ní wọ́n béèrè lọ́dọ̀ ṣàìdí ń bẹ̀ yẹn.
Mi ò lọ́mọ kan mọ́, ibi tí màá kú sí ni.
Ta ló ní ká wá bá mi?
Ibi tí màá kú sí ni Ọlọ́run, daddy, ẹ fẹ́ sáré mi sí kí n kú. Òun mo sì kéré torí Ọlọ́run ara.
Màá gbọ́ nìkan.
Ẹkún mi kan. Ẹkún mi kan.
Agali.
Ẹkún mi kan.
Agali.
Bado snare, pepper snare, many many wey dey one leg. Rẹpẹtẹ.
Kí ni mo fẹ́ nígbà tí màá kankan tó fẹ́ àbí?
Ẹ má jẹ́ kú báyìí torí Ọlọ́run.
Ẹ jáde wa. Ọlọ́run béèrè ìlú àwọn oṣù. Èmi ọ̀dọ́ mọ́ bí kankan, lọ́dẹ̀ ń sunkún orí burúkú síbi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, daddy, daddy, wọ́n mú mi ṣeré ni, daddy mú mi ṣeré ni, daddy ẹ mú mi ṣeré ni.
Fún kí ni? Ṣé mi máa kọ́kọ́ ṣe ni?
Mo máa pa ìjọba ẹ̀ ní daddy, àwọn ọ̀rẹ́ mi ló kú bá mi, mi ò fẹ́.
Ọlọ́run sógun owó.
Mi ò fẹ́ ṣe, daddy, mi ò fẹ́ ṣe.
Oṣù, èmi ọ̀dọ́ mọ́ bí kẹ́tí jẹ́ bá.
Wọ́n àti lọ́kàkì àwọn ọbẹ̀, daddy náà kú wọ́n pa àwọn ọmọ ọbẹ̀ tó máa da ẹ̀gbọ́n. Sóyè ẹ̀ ti fi mí rẹ́rìn-ín ṣé kí n kú báyìí báyìí, fine boy like me, ṣé fine boy like me, ah, mo ti lọ sí pé ṣé.
Bàbá ti fọ́.
Daddy ò mọ̀ dáhùn sí.
Bado snare, pepper snare, many many wey dey one leg. Rẹpẹtẹ. P Prime gbé mi débẹ̀.